Kàlẹ́ o, àkú iṣẹ́ látòrọ̀ Èdùmàrè yóò dé gbìyànjú ọ̀làdé. Ìròyìn àṣálẹ́ ló sùjú ọ̀rìn láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde. Ayọ̀mídé Ògúnkànbí lórúkọ oníròyìn, ẹgbẹ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Láti mú kí ẹ̀kọ́ àwọn akẹ́kọ̀ọ́ rọrùn àti lágbára sí i, wọ́n ti ṣí iṣẹ́ àkànṣe kan ní ilé ẹ̀kọ́ Ìjẹ̀bú Muslim College. Fatima Hasan ròyìn pé iṣẹ́ náà jẹ́ apá àti àfikún láti ọwọ́ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ jáde ilé ẹ̀kọ́ Ìjẹ̀bú Muslim College. Ẹgbẹ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́.
Gbọ̀ngàn Ambaliu Sanni ni àwọn akẹ́kọ̀ọ́ tó ti kẹ́kọ̀ọ́ jáde dá sílẹ̀ lábẹ́ ìṣàkóso Ọ̀túnba Ọláwálé gẹ́gẹ́ bí ààrẹ àwọn akẹ́kọ̀ọ́ jáde ilé ẹ̀kọ́ Ìjẹ̀bú Muslim College. Kọmíṣánná ní ìpínlẹ̀ Ògùn fún ètò ẹ̀kọ́, ìmọ̀ sáyẹ́ǹsì àti ìmọ̀ ẹ̀rọ, Ọ̀jọ̀gbọ́n Àbáyọ̀mí Arígbábù gbé oríyìn fún àwọn akẹ́kọ̀ọ́ jáde fún akitiyan àti ìtẹ̀síwájú wọn láti mú kí ìmọ̀ ẹ̀kọ́ àwọn akẹ́kọ̀ọ́ ní ìdàgbàsókè nínú ilé ẹ̀kọ́ náà. Ààrẹ ilé ẹ̀kọ́ Ìjẹ̀bú Muslim College, Ọ̀túnba Ọláwálé Sálámì, ṣàlàyé àwọn àǹfààní iṣẹ́ àkànṣe náà tí ó sì ṣàfihàn pé yóò ní ipa rere lórí àwọn akẹ́kọ̀ọ́ àti ilé ẹ̀kọ́ náà lápapọ̀. Olùdarí ilé ẹ̀kọ́ náà àti ọ̀kan lára akẹ́kọ̀ọ́ tó ti kẹ́kọ̀ọ́ jáde ní ilé ẹ̀kọ́ náà tún ṣàfihàn ìtẹ́lọ́rùn wọn, wọ́n sì ṣàlàyé àwọn àǹfààní tó wà nínú gbọ̀ngàn tuntun náà.
À ń bẹ àwọn ọmọ wa tó wà níbí pé kí wọ́n lò jẹ́jẹ́. Tí ẹ bá rí gbogbo nǹkan tí wọ́n lò sí fún ìgbàlódé ni, ìgbàlódé glass wà ń bẹ́ẹ̀ bọ́n ṣe ṣe ilẹ̀ yẹn, a lérò pé wọ́n á lò dáadáa nítorí pé àwọn tí ó ti jáde nílé ẹ̀kọ́ ń bí inú wọn á lè dùn kí àwọn tó máa fi owó sínú irú nǹkan báyìí.
Olórí akẹ́kọ̀ọ́kùnrin àti olórí akẹ́kọ̀ọ́bìnrin ilé ẹ̀kọ́ náà fi ìdùnnú wọn hàn, wọ́n sì dúpẹ́ lọ́wọ́ àwọn akẹ́kọ̀ọ́ tó ti kẹ́kọ̀ọ́ jáde ní ilé ẹ̀kọ́ náà fún gbọ̀ngàn tuntun tí wọ́n ṣe fún ìdẹ̀ra àwọn akẹ́kọ̀ọ́. Wọ́n sì ṣèlérí pé àwọn yóò lo gbọ̀ngàn tuntun náà dáadáa fún ìgbélárugẹ ẹ̀kọ́ wọn.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ a kì í lọ síbẹ̀ nítorí pé wọ́n ṣe lọ́wọ́. Nísìn àwa lè lọ síbẹ̀ nísìn láti lọ kàwé ní breaks, and ibi ìsàlẹ̀ yìí làwọn event center ni, ibi làwọn ti ń ṣe àwọn programs tí a bá fẹ́ gba àlejò àbá fẹ́ ṣe activities láàrin ara wa.
Iṣẹ́ àkànṣe yìí jẹ́rìí pé agbára wà nínú ìfarajìn àti ìfọwọ́sowọ́pọ̀ nínú ìdàgbàsókè láti.
Ẹgbẹ́ Golden Lion Club ti Ìjẹ̀bú Òde ti yan ààrẹ àti ìgbìmọ̀ ṣàkóso tuntun márùn-ún sípò láti darí ẹgbẹ́ náà fún ọdún 2025 sí 2026. Ààrẹ tuntun náà ni Lion Ọ̀jọ̀gbọ́n Adégbénga Ọ̀nàbàmíró. Ìfẹ́olúwa Aṣọ́lú wà ní gbọ̀ngàn ayẹyẹ Chris Okuwo Òkúbánjọ Ẹ̀rùnwọ̀n Ìjẹ̀bú Òde níbi tí ayẹyẹ náà ti wáyé. Ẹgbẹ́ ìròyìn náà síwájú sí i.
Àwọn alákòóso tuntun mẹ́fà ṣe ìlérí pé wọn yóò ṣiṣẹ́ lórí òpó pàtàkì ẹgbẹ́ náà, eléyìí tí ó jẹ́ ìfọkànsìn àti ìgboyà tí a mọ ẹgbẹ́ náà sí. Ní àkókò tí Ọ̀jọ̀gbọ́n Adégbénga Ọ̀nàbàmíró gba ipò gẹ́gẹ́ bí ààrẹ ìkeje ti ẹgbẹ́ Ìjẹ̀bú-Òde Golden Lion, ó ṣe ìlérí pé yóò tẹ̀síwájú lórí iṣẹ́ rere tí àwọn tó ṣáájú rẹ̀ fi sílẹ̀ pẹ̀lú ìmúrasílẹ̀ tuntun àti ìṣedéédé. Ọ̀jọ̀gbọ́n Lion Ọ̀nàbàmíró tún ṣàlàyé ìran rẹ̀, tó sì fi kún pé yóò ṣe omi ẹ̀rọ sí àwọn oríko àti ṣíṣe iṣẹ́ abẹ ojú fún àwọn ará tó nílò rẹ̀.
Oyè bámbám ni mo yó, mi ò mọ̀ pé bí ń pọ̀ ọmọ ẹnì kankan yẹn kò lè jẹ́ kí a gbé ayé ìrọ̀rùn. Tí tó bá lówó tó jẹ́ pé walls ló build around yourself, tí ò jẹ́ kí àwọn ẹlòmíì kí wọ́n jẹ àǹfààní lára nǹkan tí Ọlọ́run fún ẹ, ìwọ gangan fúnra ẹ ò lè gbádùn ara ẹ.
Àlejò olùbánisọ̀rọ̀ ọjọ́ náà, Dókítà Káyọ̀dé Adéwálé, sọ̀rọ̀ lórí dídarí iṣẹ́ àti ìfọkànsìn. Ó kí Ọ̀jọ̀gbọ́n Ọ̀nàbàmíró kú oríire, ó sì tún ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí oníwà rere. Àlejò olùbánisọ̀rọ̀ náà ṣàlàyé pé àwùjọ nílò ènìyàn bíi rẹ̀ fún ìtẹ̀síwájú iṣẹ́ láwùjọ àti ìrànlọ́wọ́ ènìyàn.
Ọ̀rọ̀ mi lénìí fún gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ni wípé kí a wo bí a ṣe lè ran àwọn èèyàn tó wà ní agbègbè wa lọ́wọ́, pàápàá jùlọ àwọn èèyàn wa tí ó wà ní ìgbèríko tó jẹ́ pé ó kù díẹ̀ káàtó fún, tí wọ́n nílò ìrànlọ́wọ́ wa. Ẹ jẹ́ ká jáde ká ràn wọ́n lọ́wọ́.
Àwọn àlejò pàtàkì mìíràn bíi Lion Muritàlá Akínlẹ́yẹ àti igbákejì gómìnà kejì Lion Lamidi Tajudeen kí ààrẹ tuntun náà, wọ́n sì tún gbàdúrà fún un kí àsìkò rẹ̀ tu ara.
Àwa fi wọ́n hàn lénìí officially as the president of Ijebu Ode Golden Lions Club and láti kún wọn lọ́wọ́ ṣiṣẹ́ tí Ọlọ́run rán wa láti máa ṣe ní Lions Club, ràn lọ́wọ́ àwọn ọmọ èèyàn pẹ̀lú nǹkan tọ́lọ́run fún wa, pẹ̀lú time wa, pẹ̀lú ọgbọ́n orí tọ́lọ́run fún wa.
Gbogbo ènìyàn tó wà káàkiri àgbáyé ló lè darapọ̀ mọ́ ẹgbẹ́ yìí. Ìrànlọ́wọ́ fún ọmọ ẹ̀dá, ká bu omi àánú fún ọmọ ẹ̀dá mu, ká bu òróró ìtùnú síbi tí ó ń tí Tí ìnira wà fún àwọn ọmọ ẹ̀dá, òun ni ẹgbẹ́ Lions Club ń ṣe. A máa mú owó tiwa, a máa dájọ́ láti lè jẹ́ kí a lò láti fi ṣe àǹfààní fún àwọn tí ó nílò ìrànlọ́wọ́.
Ìyàwó ààrẹ tuntun náà, ọmọ ọbabìnrin Olúwakẹ́mi Ọ̀nàbàmíró, sọ pé òun á dúró ti ọkọ òun fún ìdàgbàsókè iṣẹ́ náà.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọjọ́ òní tó wà successful. I'm very grateful and I will give him 100, màá fún wọn ní 100 support by his grace.
Àwọn olóyè àtàwọn àlejò lóríṣiríṣi fún ààrẹ náà ní ẹ̀bùn láti fi ran iṣẹ́ náà lọ́wọ́. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Blessing Adéwùmí ló ṣàtúpalẹ̀ ìròyìn náà.
Ìdílé ọba Fùṣẹ́gbùwà lábẹ́ adarí Ọ̀túnba Abdulateef Oyèyẹmí ṣètò àdúrà ìbílẹ̀ ẹlẹ́ẹ̀kẹrìndínlógún níbi tí àwọn ọmọ ọba lọ́kùnrin àti lóbìnrin kọ ìfẹ́ ara wọn sílẹ̀ fún ìṣọ̀kan àti ìtẹ̀síwájú ìlú ọba Fùṣẹ́gbùwà àti Ìjẹ̀bú Òde lápapọ̀. Anthony Gadunu wà ní ààfin Jàdíàrà Ìdọ̀wá Ìjẹ̀bú, ó sì jábọ̀ ròyìn pé àwọn ọmọọba lọ́kùnrin àti lóbìnrin tuntun tó ju 50 lọ tún darapọ̀ mọ́ ìdílé ọba Fùṣẹ́gbùwà. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i.
Àdúrà Mùsùlùmí ni wọ́n fi bẹ̀rẹ̀ ètò àdúrà ọdún 16 tí ìdílé ọba Fùṣẹ́gbùwà, èyí tí wọ́n fi ṣe láti bọ̀wọ̀ fún àwọn babańlá wọn. Ìpàdé àdúrà náà kó àwọn ìdílé tó tó bí 400 jọ lábẹ́ ìṣàkóso olórí ẹbí Ọ̀túnba Abdulateef Owóyẹmí pẹ̀lú ìtẹ̀síwájú Kùránì kíkà.
فروح وريحان وجنات نعيم، فروح وريحان وجنات نعيم، فروح وريحان وجنات نعيم.
Nínú ìwàásù rẹ̀, Alhaji Alabama Kúkọ̀yí rán àwọn ọmọ ìdílé náà létí láti wà ní ìṣọ̀kan, àlàáfíà, kí wọ́n sì ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú olórí ẹbí wọn, Ọ̀túnba Owóyẹmí, pàápàá jùlọ nínú iṣẹ́ pàtàkì yíyan ẹni tí yóò kójú òṣùwọ̀n gẹ́gẹ́ bí Àwùjalẹ̀ tuntun fún ilẹ̀ Ìjẹ̀bú. Ìpàdé náà tún jẹ́ àǹfààní láti gba àwọn ọmọ ìdílé tuntun tó ju 50 wọlé sí ìdílé Fùṣẹ́gbùwà.
Àgbé orí ilẹ̀ ayọ̀mú, èmi ò ní lórí ilẹ̀ tí ń dà ẹ́, àṣẹ lọ ilẹ̀ tá a jọ mú.
Olórí ẹbí Ọ̀túnba Abdulateef Owóyẹmí pẹ̀lú àwọn olóyè míì fi ìdùnnú wọn hàn bí ètò náà ṣe ṣàṣeyọrí, wọ́n sì sọ nípa ètò ìdàgbàsókè tuntun fún ìdílé náà. Ní àfikún, Ọ̀túnba Abdulateef Owóyẹmí àti àwọn ọmọ ìdílé Fùṣẹ́gbùwà jó àti yọ̀ pẹ̀lú orin Musiliu Ìṣọ̀lá, akọrin àpàlà fújì tó gbajúgbajà. Ìkópa yìí jẹ́ àfihàn rere pé ìdílé ọba Fùṣẹ́gbùwà ti ń múra sílẹ̀ láti pèsè Àwùjalẹ̀ tuntun pẹ̀lú àlàáfíà àti ìṣọ̀kan. Láti iléeṣẹ́ NTA.
Bá àgbìmọ̀ ilẹ̀ Ìjẹ̀bú, Ọ̀jọ̀gbọ́n Fásì Adétúnbọ̀ Yusuf ni wọ́n ti yàn gẹ́gẹ́ bí olórí ẹbí tuntun fún ìdílé Fùṣẹ́gbùwà. Ìyàn tuntun yìí wáyé lẹ́yìn ìpàdé àlàáfíà tí àwọn ilé ọba mẹ́rin tó jẹ́ olóòótọ́ tí bá àgbìmọ̀ ṣe níbi tí wọ́n ti fọwọ́sowọ́pọ̀ láti fọwọ́ sí ìpinnu wọn. Ọpẹ́yẹmí Adéwùmí wà níbi ìpàdé náà tó wáyé ní Ìjẹ̀bú Òde Social Club. Ìròyìn wa àṣálẹ́ wa kò ní jù báyìí lọ títí di ọ̀la, ó dàárọ̀ o.